Gani Adam, ọmọ Gárà ni, ọmọ Tífì ni. Ó kàn wá lórí ọ̀fẹ́ Yorùbá. Yorùbá is too vulnerable.
Ha, tọ́ni.
Nítorí lẹ́yìn tó ti pa ọ̀gá ẹ̀, tó dìtẹ̀, tó ti pa Fáṣẹ̀hùn, a ti mọ̀ pé ìgbẹ̀yìn Adams ò lè dá, ọlọ̀tẹ̀ ni.
You are welcome to Celestial Half Hour Televisions.
Lọ́dọ̀ mi báyìí, ah, bàbá wìrìwìrì àtún jábọ́. Bàbá, lákọ̀ọ́kọ́ náà, mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ kẹ́ ẹ bá mi sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Àgbàlá Gabriel nílùú Ìbàdàn tóun àti Muideen. Bàbá, gbogbo èèyàn ló ti ń jáde tí wọ́n ń sọ̀rọ̀ ẹ. Bàbá, kí ni tí ẹ̀yin fẹ́ sọ gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn àti ambassador tó jẹ́ wípé àwọn èèyàn máa ń fẹ́ gbọ́ látẹnu rẹ̀?
Àgbàlá Gabriel ò ṣe nǹkan tí ó ṣe bí. The only thing tó yẹ ká bẹ̀rẹ̀ ní tó bá wo Genesis 3 láti verse 10, ó ní, "Adam, Adam, níbo ló wà?" Adam lòun wà ń bí. Olúwa ní, "Níbo ló wà, Adam?" Ó lóun wà ń bí yìí. Ó nítorí pé òun ò lè yọjú sọ́lọ́run torí pé òun wà ní òhò. And then ìyẹn ibi tí àfibiṣólóore ti bẹ̀rẹ̀ nìyẹn, torí bàbá yẹn máa ń sọ̀kalẹ̀ wá bá Adam ṣeré all the time ní kí ọ̀rọ̀ kó tó dá olùrànlọ́wọ́ fún, ṣùgbọ́n ó fi ibi ṣú ẹni tó dá ayé àti ọ̀run. So kí Gabriel má tiẹ̀ mí kàn ṣé ti yẹ, then kó má lóun fẹ́ reply anybody. Then kó má lóun fẹ́ grant interview pẹ̀lú anybody, because tó bá lóun grant interview àbó lóun gbèjà ara òun, ṣó ti yẹ, ó ti ń ba nǹkan tó lóun fi sí lára jẹ́.
Kó má dé anybody lóhùn.
Tí o bá wo John 14 láti verse 15 to 21, ó ní tí wọn ò bá bà yín lórúkọ jẹ́ pé ẹ ń ṣiṣẹ́ rere, ó ní ẹ ṣiṣẹ́ mi. Ó ní torí pé wọ́n ní wọ́n lo ẹ̀mí bébésébù, ẹ̀mí èṣù lé ẹ̀mí èṣù jáde. Ó ní kẹ́ rántí pé èmi ni mo yàn yín, ẹ̀yin kọ́ lẹ kí ni, ẹ̀yin kọ́ lẹ yàn mí. Then nínú ìrìn àjò yẹn, ó ti rí pé wọ́n máa fi ibi ṣú wa. Ṣé ti yẹ?
Bẹ́ẹ̀ni.
Then tó bá wá wo nǹkan tó ṣẹlẹ̀ ní Act of the Apostle 4 from verse 16, Act of the Apostle 5, Act of the Apostle 6. Then when you look at Daniel 3 verse 16, then Daniel 2 from 16 to the end. Then when you look at the book of Genesis 43 from verse 10 to 21, then Genesis 47 from 1 to 8, then Genesis 45, 1 to 6. Then when you look at Genesis 39, ìwé ló yẹ ká ti bẹ̀rẹ̀ from 10, ó sọ wípé ó ní oore ni ọba ṣe fóun tó fi òun ṣe olórí gbogbo wọn tó wà nù ilé yìí, àti bá ẹ sùn, ó ló máa jẹ́ wàhálà. Ó ní nǹkan tó bá fẹ́ ṣe ni kò ṣe. Dẹ́kí lobìnrin yìí ṣe, ó ní màá parọ́ mọ́ ẹ, wàá dẹ̀ lọ sẹ́wọ̀n. Ó dẹ̀ parọ́ mọ́, ó dẹ̀ lọ sẹ́wọ̀n. Ṣùgbọ́n láti bí ẹ̀wọ̀n ní ìgbéga ẹ̀ ti dé ní Genesis 40, 41 and 42. Ó nígbà tó túmọ̀ àlá yẹn fún ọba tán, ọba kọ́ change aṣọ ẹ̀, ó gẹrun fún, ó ṣe everything fún. Ibẹ̀ ni Joseph gbà dé ibi tó ń lọ. Àwọn ibi míì wà, àwọn awuyewuye míì wà tó yẹ pé test ni wọ́n fi ń dányàn, wọ́n dán Àgbàlá Gabriel wò ni. Bó ṣe dàálẹ̀ lọ tẹ́lẹ̀ yẹn ń sìn, àmọ́ bó ṣe máa kára ẹ̀, bó ṣe máa káwọ́ wọnú díẹ̀díẹ̀. Ṣùgbọ́n tó bá ń da, tó ń da, tó ń da lọ bẹ́ẹ̀ yẹn, kò ní yá. Ṣé ti yẹ? So bí ó ti ṣe rí nìyẹn.
Ó yé mi sir.
Then Àgbàlá Gabriel kó di àmúre ẹ̀ gírígírí, òun àtòríyọmí, kí wọ́n má relent nǹkan tó ń ṣe o.
Nǹkan tó ń ṣe.
Kán máa ṣe lọ, nítorí pé ó ní ẹ máa ṣe lọ, ẹ máa ṣe bọ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe, ó wà lọ́wọ́ Olúwa. Ojú Olúwa ní signboard sẹ̀lẹ̀ nìyẹn.
Orúkọ ìjọ mi
Ó ní ojú Olúwa ń ṣe kí ni, ó ń wò wá. So nǹkan tágbàlá Gabriel ṣe, ìyẹn náà ń pè ní NGO nílùú òyìnbó. Ṣó ti yẹ? Àwọn kan á níṣòro, àwọn kan á pè, àwọn kan á ṣe ti bí wọ́n á fowó síbẹ̀, and that's what is right. Wọ́n tún ní ó yẹ kó lọ kọ́lé yẹn sẹ́kìtì, ó yẹ kó lè lọ gbogbo wọn yẹn, àwáwí asán ni.
Àwọn tó ń sọ wọ̀nyí, wọn lóore lára, wọn láàánú lára. Ṣùgbọ́n pé nǹkan tó efinrin wá ṣe láyé, ewúro ò lè ṣe. Nǹkan tí àpọ́n wá ṣe láyé, ilá ò lè ṣe pọ̀, wọ́n jọra. Ṣé ti yẹ? Kì í ṣe gbogbo ènìyàn náà dá oore mọ́. Ló bá wo Psalm 50 from 6 to 10, ó ní láti inú oyún lẹni bí ṣe kí ni ló ti ń ṣe bí. Dẹ́mọ́dẹ̀ tó wá sọ́nù ìwé Proverb 4 verse 16, ó ní wọ́n ń sùn, wọ́n ń wo, wọ́n ń pojú dé ọ̀tí tó bá ṣe bí. Then Proverbs 6:16, 1 to 5, ó ní gbogbo èrò inú wọn ló wà òkè, ó ní ṣùgbọ́n ibi ni. Then the last one, ó tún sọ fún wa ní John 2 láti 41, 42, 43, ó ní Jésù kò fẹ́ kí àwọn èèyàn sọ̀rọ̀ èèyàn létí òun, torí ó mọ ohun tó wà nínú ènìyàn.
Bẹ́ẹ̀ni sà.
Then kò wá gbára lé ènìyàn. You get the point? Kò gbára lé ènìyàn. So kí Àgbàlá Gabriel kó má wo tèèyàn, kó kojú mọ́bi tó ń lọ, kó dẹ̀ máa ṣe nǹkan ẹ̀ lọ, kó dẹ̀ máa ka Bíbélì, nítorí pé ire ẹ̀ fẹ́ẹ́ dé, ayọ̀ ẹ̀ náà fẹ́ẹ́ dé. Tẹ́nìyẹn bá lòun ò fẹ́ lé mọ́, kó gbé fẹ́ lòmíì. Tẹ́nìyẹn bá dẹ̀ lòun ò fẹ́ lọ́bẹ̀ mọ́, mo fẹ́ padà sí títì, tólúwa bá da bẹ́ni tó máa ṣa pépà lẹ́gbẹ̀ẹ́ títì, kò sí bó ṣe lè mú wá sílé. Wọ́n ní ìyàwó tí ó bá fẹ́ tó bá fẹ́ fẹsẹ̀ rìn lẹ́gbẹ̀ẹ́ títì, tó bá gbé sórí ẹní, ó máa yí bọ́ọ̀lẹ̀. So what Nigeria ṣe ń develop ni irú nǹkan tó rí Yọmí ṣe yẹn ń sìn. Ṣebí there was a time tí ẹni tó pààyàn sótẹ́ẹ̀lì ẹ̀, ó mórúkọ mi lọ sí court, tó fi ń gbàdúrà nínú ibi tó ń tì mọ́, kí lorúkọ boy tó no ẹni tó lòtẹ́ẹ̀lì yẹn,
Ṣé Adé?
Adédoyin.
Adédoyin.
Adédoyin. Ariwo Marcus títí títí ṣé èèyàn ò tún kọ lára mi. Èmi mo sọ pé wọ́n máa hang ẹ̀. Èmi mo sọ fún wọn pé ọmọ ẹ̀ wà ní Ghana. Then gbogbo ẹ̀ náà lórí bẹ́ẹ̀. Gíńdẹ́ ṣe nínú ti ṣe ibi yẹn. Dẹ́mọ̀dẹ́ sọ fún Oríyọmí ní tàmí pé kó continue. Olúwa máa tì lẹ́yìn. Olúwa dẹ̀ tì lẹ́yìn. Wòlíì wa ń lu yìí, àwọn fake ni ò jẹ́ ká mọ original. Only as we have the fake prophet, we have the original prophet. But God will never do anything without Amos 3 and Amos 4. Ó ní láti verse 6, 3 yẹn, láti verse 6. Ó ní jẹ́ èèyàn méjì lè rìn pọ̀ bí kò yẹ pé wọ́n rẹ̀.
Láì ṣe
Olólùwà ò ní ṣe ohunkóhun láì fi hàn wòlíì. So automatically, kí Àgbàlá Gabriel, Oríyọmí àtàwọn gidi míì tó tún fẹ́ dìde, kọ́ má relent o, kọ́ má wà láogo aláogo, kọ́ continue playing, keep the ball rolling. The Lord will bless you. Then regarding the second question, Gani Adam, ọmọ Gara ni, ọmọ Tífì ni. Ó kàn wá lórí ọ̀fẹ́ Yorùbá. Yorùbá is too vulnerable.
Ha, tọ́ ni.
Nítorí lẹ́yìn tó ti pa ọ̀gá ẹ̀, tó dìtẹ̀, tó ti pa Fáṣẹ̀hùn, a ti mọ̀ pé ìgbẹ̀yìn Adams ò lè dá. Ọlọ̀tẹ̀ ni, is a coup plotter. Àwọn ọ̀rẹ́ ẹ̀ kan wà, pàápàá àwọn ibi kan wà tó ń ṣe ní bọ́dà. Ó dẹ̀ lójoojú obìnrin tó fẹ́ rọbí lẹ́gbẹ̀ẹ́ títì o. Then àwọn owó kan wà tí ó ti gbẹ́sẹ̀ lé, tó ti ṣe gbogbo ẹ̀. Àwọn ògo Nàìjíríà kan wà tó ti tẹ̀mí ẹ̀ tọwọ́ ẹ̀ tí ẹ̀mí wọn ti tẹwọ́ ẹ̀ bọ́. Then nígbà tó lóò lè tẹríba fọ́ọ̀gá ẹ̀ Fáṣẹ̀hùn, tí ìwọ náà ló fẹ́ ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò, ní kó lọ mú certificate oyè tó jẹ yẹn wá. Kò sí Aláàfin òfun, Aláàfin òfun. Then kó dẹ̀ tó wá ṣọ́ra ẹ̀ nísìn, nǹkan tó ń ṣe yìí kó má bàa hàn lórí ọmọ. Ó lóun yóò bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò láti ìran kan títí lọ dé ìran kẹrin. Ọlọ́run ò fún wa ní orí ọ̀fẹ́ àti pààyàn o. Olúwa ò fún wa lórí ọ̀fẹ́. Ó lè báyàn wí, kò dẹ̀ fi ilẹ̀. Tó bá fẹ́ gbọ́, á gbọ́. Tí ò bá fẹ́ gbọ́. Then àwọn oyè tó ń fi tipá, ta ló jẹ oyè ńlá tó tọ́ yẹn nídìílé Adams rí? Then kí ló fà tó kí ló dẹ̀ ṣe látìgbà tó ti jẹ́? Ogun mélòó ló jà fún Yorùbá? Àwọn mélòó ló kó sọ lọ sójú ogun? Ó dẹ̀ láìkó obìnrin àtọwójú kan míì lọ. So wọ́n ṣe olórí nígbà táwa ṣe lọ kó ọdẹ, tá ń gbé ìbọn, tá ń sọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3 nínú oko. Ṣé Gani Adams lè sùn ọ̀sẹ̀ 2 nínú oko bó ṣe wáyé pẹ̀lú wristwatch tó ń rà bíi ti governor Lagos State tẹ́lẹ̀, Tó wá látẹ̀pẹ́ Ambode tó máa ya fọ́ picture, tó máa gbé fọ́tò báyìí nígbà níbi tó gọ̀ sí bẹ́ẹ̀ ni pé kámẹ́rà máa gbé Mẹ́ka àogo ibi tí Tinubu ti ṣa ogo. Ambode lọ́bẹ̀ ní London, ó lọ ń ṣa ogo. So when you look at the gbogbo nǹkan wọn, mi ò mọ̀ mo láti ya wèrè. Gbogbo Nàìjíríà ti síwí, kì í ṣe pé wọ́n síwí, wọ́n síwí lọ́wọ́lọ́wọ́. Ẹni tó bá fẹ́ ṣe party àdáálẹ̀ tó yẹ pé wà máa ronú màálù 10, màálù 7. Mo sọ fún wọn, Mẹ́kà tá lọ yìí, owó tí wọ́n múlẹ̀ yìí ti pọ̀.
You are welcome to Celestial Half Hour Televisions.
Yes sir. Ṣé ẹ rí orin tí mo kọ yẹn? Ó ní àwa ní ìwé tí ayé ń kà. Marcus, hallelujah sir.
Hallelujah.
Tó ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín sà.
Marcus, wọ́n bí fún ìdí kan. Ìwọ tó interview mi, wọ́n bí ẹ fún ìdí kan. Tá a bá ti tètè discover talent wa, kò ní síjà, kò ní sí jogun omi. Then when you look at the book of Acts of the Apostles 5:1 to 10, only we be toiling all night. We be what? Toiling all night.
Nothing.
For nothing. Then the man now said, "I want to give you just one little advice. If you can return the ship back to the river, and then when you get to the river, stick to the right side. Throw the net at the right side of the river." Then, ṣé Jésù ló fara ẹ̀ hàn wọ́n àbí iṣẹ́ tó ṣe ló fara ẹ̀ hàn wọ́n? Ṣé bẹ́ẹ̀ gbọ́dọ̀ ló bèrè? Iṣẹ́ tí Jésù ṣe ní Matthew 2 verse 1 to 5.
Iṣẹ́ ìyanu.
Ó tún sọ pé, ó ní, "Ọmọ mi, má bínú pé mo involve ẹ lórí ọ̀rọ̀ wedding yìí. Ṣùgbọ́n ká tó dé láti registry, wọ́n ti mú ọtí tán. But gẹ́gẹ́ bí nǹkan tí mo ti mọ̀ nípa àti tí wòlíì ti jẹ́ pé ọmọ ọmọ ìyanu ni ẹ́." And that is the book of Isaiah, Isaiah 9:6 to 6 to 14. Ó nítorí a ó bí ọmọkùnrin kan, ìjọba yóò wà ní èjìká rẹ̀, olùdámọ̀ràn, ó bá ìyá ìdámọ̀ràn. Then wọ́n sọ omi di wáìnì. Ṣé nínú party yẹn, ṣé Jésù ló introduce ara ẹ̀? Iṣẹ́ ìyanu ni. Then ìkẹta tó tún jọ bẹ́ẹ̀, orin kan wà tó ti kọ tẹ́lẹ̀. Ó ní Kátólíìkì máa wí, wọ́n láwọn níjọ àkọ́kọ́. Wọ́n mú yẹn wá láti Italy, wọ́n fi gbá gbogbo àwọn Ìgbò lójú, wọ́n fi fọ́ gbogbo títí dàárọ̀ yìí. Ìgbò tí bọ́nú wàhálà tí Kátólíìkì fi wọ́n sí, wọ́n ti sokùn mọ́ Ọlọ́run pàápàá bí ajá tí wọ́n gbà ní church tó ń fi kọ́rùn káàkiri. Then lẹ́yìn tí yẹn kúrò, ó ní Jésù ẹ̀wọ̀n wá tó ní Kátólíìkì máa wí, àwọn níjọ àkọ́kọ́. Then kejì, wọ́n tó wá sọ fún wọn nígbà tí Kérúbù tún dé, wọ́n láwọn ní spiritual church àkọ́kọ́. Then nígbà tí Celestial tún dé, wọ́n lọ́kọ̀ ìkẹyìn ni wọ́n. So wọ́n dé pẹ̀lú gimmick tolúkúlùkù, logo logo ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n wọ́n á kọrin yẹn désàlẹ̀. My 12 parish. Ó ní Jésù tètè dé kó wá ṣe dájọ́, òtítọ́ kan kò sí láyé mọ́ nílé Ọlọ́run wa. Ó ní Kátólíìkì máa wí, wọ́n ní àwọn níjọ àkọ́kọ́. Kérúbù náà tún dé, wọ́n láwọn níjọ ìjọ ẹ̀mí àkọ́kọ́. Bẹ́ẹ̀nìyàn ò bá ṣèjọ wọn kó lè rí ìjọba ọ̀run wọ̀ o. Ṣùgbọ́n ẹ̀sìn kọ́ la fẹ́ jẹ́ o, ìwà rẹ ló ṣe pàtàkì. Ẹ̀sìn kọ́ la fẹ́ jẹ́ o, ìwà rẹ ló ṣe pàtàkì. Jésù tètè dé kó wá ṣèdájọ́, òtítọ́ kan kò sí láyé mọ́ nílé Ọlọ́run wa. Ṣé o ti rí ràn? Ṣé o ti rí gbogbo ẹ̀ ń sìn? Ọmọ ọjọ́ ó gbàyàwó pásítọ̀, ó lé pásítọ̀ kúrò ní church lóṣòdì last year. Then nísìn ní church Adébóyè ní area ní nínú ìgboro, 4 years ago, wọ́n ṣe revival. Màmá tó kọ́ àwọn ọmọ ẹ̀ lọ́bẹ̀ ní wàyà, ó lọ́mọ òun sọnù. Pásítọ̀ yẹn ní kó máa lọ lébi bẹ́ẹ̀ ni pé búrẹ́dì, bẹ́ẹ̀ ni pé ajá ló sọnù. Oníta bá rẹ́ni tó wá complain, ó lóun á pe màmá kí màmá fi phone number ẹ lẹ̀. Sórí pé ènìyàn ń ṣe èèyàn. Dẹ́nà rẹ̀ tún dé Èkìtì, àṣírí pásítọ̀ Redeem mi tuntun lọ́hùn tó ṣá odidi èèyàn sínú cooler tó fẹ́ ṣe jẹ. Then o tún rí pásítọ̀ tó tún lọ again, tó tún padà, tó lọ sí Èkìtì, tó ní káwọn èèyàn máa bọ̀ kó a máa dáwọ́ ìjọba ọ̀run. Òun fẹ́ kó ti Èkìtì kó wọn lọ sí ìjọba ọ̀run nígbà tó ní mental problem. Ẹ jọ sá, nǹkan tèmi sọ fún ẹ, à ní signboard, but nǹkan tọ́lọ́run gbé ṣe lórí òkè yìí ní Germany, ní Canada, everywhere, bí a ṣe wà ń bí Kò sí ìlú náà àfi ibi tí tẹlifóònù òde, ibi tí Ọ̀ṣọ́fà ò tẹ̀, ẹsẹ̀ mi ti tẹ̀. Ta ló rán Ọ̀ṣọ́fà ti ṣe tiẹ̀ débì kan, èmi náà tó continue débì kan. Mi ò yẹ Ọ̀ṣọ́fà o. Ọ̀ṣọ́fà bẹ̀rù títí lórí ọ̀rọ̀ ìjàmbá ìjàmbá kó má bàa die of crisis of crash. At the end of the day, ewu crash náà ló tún kú mọ́ bí, so it's okay. So automatically, efinrin kò ní ìdí òjò púpọ̀ láti gbé odò ẹ̀ jáde. Ewúro kò ní òdí ìdòjò púpọ̀ láti korò. Then tó bá dẹ̀ tó réwé mango, ó yàtọ̀ sí ewé guava. So gbogbo wa lọ́lọ́run ti fún ní àmì àti wonder tó wá ṣe láyé. Kò sẹ́ni tí ò wúlò, but má fi tiẹ̀ kó bá tẹnì kejì, má fi tiẹ̀ bá kó bá ẹnì kejì. Woman kan mú ọmọ wá síbí 2 weeks ago, ó ní goiter, ó ti wú jáde pé ọmọ yẹn ti gbẹ. Mo ní kó jọ kó ràn mí lọ́wọ́. Ẹ̀mí sọ pé kó lọ gba ẹ̀jẹ̀ fún, ó dẹ̀ gbẹ̀jẹ̀ fún, kó mú padà wá. Nígbà tó dẹ̀ mú wá, gbà tó máa dé lánàá, gbogbo iṣẹ́ ta ṣe sí, ta fi pa, ta fi jẹ́ everything, ó ti gbẹ. Àìmọye nǹkan tí àdúrà ò lè ṣe, àìmọye nǹkan tó yẹ pé sùúrù ló lè ṣe, kì í ṣàdúrà. Àìmọye nǹkan tó yẹ pé wọ́n lè fi gìràgìrà àtìbínú talé, àlè fìbínú kọ́lé o. So automatically, ní àwọn disciple yẹn, wọ́n tẹ̀lé mi o, but wọ́n àtúrí pé mi ò ní ṣàgbèrè, mi ò dẹ̀ nílò jìbìtì, mi ò ní ju owó èèyàn. Tó bá wo crisis kan wà lórí íńtánẹ̀tì ń sìn ẹ Marcus bá wọn rálẹ̀ o, ó gbowó lẹ̀kan o, ṣé gbogbo ẹ̀ mi ò mọ̀ ń pa ẹ̀. Àwọn méjèèjì rìn wá bá mi ń bì yìí ni ibi tó fi iyọ̀ sí ni iyọ̀ ń ṣomi sí. Ó ní kí bá òun sọ kẹfẹ́ ní kó talẹ̀ fún òun, ìyẹn nínú òun náà ló fẹ́ talẹ̀ lẹ́hún, mi ò rí lẹ̀ sójú. I sort those things out later.
Yanjú.
Wọ́n lé mi tí owó gba àkáǹtì ẹni kí lọ wọ́wọ́ wá, mo láti lọ wọ́wọ́ yẹn wá. Ẹjọ́, níbo náà ti ń talẹ̀ ní Nàìjíríà tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀? Níbo náà ti ń ṣe irú ẹ̀? But mo dẹ̀ tún dúró pé wàá rówó ẹ̀ gbà. Ẹ wo yẹ̀yẹ́ tó ń ṣe lórí kíní káàkiri ń sìn ẹ. Marcus ó lè ní o, ẹ is tribalistic, is a voodoo man, is a kíní. Ṣe bí àwọn tó ń sọ̀rọ̀ yìí, wọ́n jẹ ẹ̀fọ́ rírò, wọ́n jẹ mọ́ínmọ́ín, wọ́n jẹ àmàlà. Then ṣé bàbá ìyá wọn ò ṣe herbalist? Nígbà tó bá ti ṣe gbúre àti úgú pọ̀, ṣé list ewé ò ti máa ga, irú dẹ̀ tó wà ń bẹ̀, then òṣè tó wá ṣe gbogbo ẹ̀. Then we are all, kò sí létí herbalist ò sí. Ìyá yín ni the first herbalist. Tí ò bá dẹ̀ ṣe kalẹ̀, bàbá yìí ò ní jẹun, kò ní lè ṣe ìdúkùdù lálẹ́ tí ò bá gbé àmàlà yẹn kó kíra. Tó bá ti gbọ́ pé ìyá alágbájá, ah, ó ṣe imú ẹran yóò, irú ti wà nú ẹ̀, ògìrì wà nú ẹ̀, then gbúre yẹn kò tí ì pẹ́. Then these are herb list. Ó ní ẹ lọ máa jẹ fún medicine. Revelation 22:2, ó ní igi kan yóò wà fún what? Fún medicine ní òpópónà for 12 calendar months. So it's just very, very, very simple. Then tó bá wo Bíbélì yẹn, ó sọ níbi 14, ó wà bẹ́ẹ̀ o, pé lo ewé àti egbò. He said in the book of Ezekiel 47:12, Genesis 1 verse 29. Then tó bá wo Psalm 104 verse 14, then Revelation 22:2, then tó bá wo Exodus 15 verse 22 to 25, then Judges 8, Judges 9 8 to 10, Jeremiah 8:22, then tó bá wo Matthew 9 verse 12, then Mark 12, Mark 2 verse 15 to 17, then Isaiah 37 verse 21 to 23. All on herb.
Genesis 1:29.
O Gbúdọ̀ kí o babaláwo máa ó babaláwo lè wọ̀jọba àrùn sáde Adébóyè. Babaláwo, ṣé o rántí pé àáyán lásán torí yẹn, ó ní nǹkan tó máa pọ̀ mọ́ o. Tí anybody tó ń ṣe cesarean pé òun ti fi abẹ bí ọmọ rí, pé wọ́n lòun ò lè dá ilé, tó bá ti fọṣẹ yẹn wẹ̀, ìbá bímọ 10, abẹ́ ẹ̀ ló máa gbà jáde. Nígbà táwọn bá fara balẹ̀, báwo ni wọ́n ṣe fẹ́ mọ nǹkan tó sọnù? Wọ́n lówó sọnù lápò ẹ̀, ó dẹ̀ da 40 bo conductor nígbà tá a dé Ifọ̀. Owó tó dẹ̀ ń torí ẹ̀ pọ́s tó ń torí ẹ̀ lu conductor, wọ́n ti yọ lóṣòdì. So that's the problem. So you don't need a signboard. Tí asín bá wọ bí yìí ń sìn, wàá mọ̀ pàṣẹ kọjá. Tó bukọ ewúrẹ́ tó gbọ́ bá kọjá bí yìí sìn, wàá mọ̀ pé kọjá. So my brother, question ẹ nìyẹn o. So I need láti lọ wọ ẹni tí ò tí ì ripe. Tó bá lọ já mango tí ò tí ì ripe, tó bá kó wálé, arọ nínú ẹ. Ẹ Jésù gbàlà, Jésù wòsàn. Àwọn tó mú ẹ wá sí church, wọ́n fẹsẹ̀ rìn, ẹ̀dẹ̀ tó fẹsẹ̀ rìn fọ́dún 4. Save ò sí church. Ó ní ẹni tí Ọlọ́run pè, òun ló yàn. Ẹni tó yàn, òun lè ṣe ológo.
Then when you look at 1 Timothy 3 and 4, only perilous time what will come. When people will be calling themselves all sorts of names. But he said in 1 Corinthians 13, the last 13 and 14, only there's three things you must even try to know. God created only other faith, love tó tóbi jù yẹn, òun ni ó yẹ ká tẹ̀lé. And when you look at Matthew 23, 1 to 5, ó ní wọ́n wọṣọ ńlá, wọ́n jòkó sípò Mósè. But ní verse 17, 18, 19, 20, ó ní ó ti fi eléyìí tó le jù nínú òfin, wọ́n ti fi ilẹ̀ láì ṣe. Wọ́n gbàdá mẹ́wàá múmú ni, then wọ́n ò lè ṣe, wọn ò nífẹ̀ẹ́ ara wọn. So that is it, sir. So I
Ǹjẹ́ nísinsìnyí ìgbàgbọ́, ìrètí àti ìfẹ́ ń bẹ. Àwọn mẹ́ta wọ̀nyí, ṣùgbọ́n èyí tó tóbi jù nínú gbogbo wọn ni ìfẹ́.
Ìwọ̀n eléyìí tó tóbi. Ìfẹ́. That's 1 Corinthians 13:13.
Ah, bàbá, ẹ kú ohun látàárọ̀. Lágbára Ọlọ́run, ìfàmìróyàn yín ò ní gbẹ. Ẹ jẹ́ kí a máa fi eléyìí ká máa fi dánu dúró lápá àti bí mo mọ̀ wípé ọ̀rọ̀ eléyìí, on next episode tá a bá tún máa bá bàbá pàdé, a tún máa continue. Àwọn èèyàn ń gbóhùn yín. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń lélẹ́yìí tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa fi èròǹgbà yín hàn sábẹ́ fọ́nrán yìí, ẹ máa tẹ question, ẹ má worry, bàbá wà ní àrọ́wọ́tó. Anytime a máa kó question yín wá fún bàbá. Ẹ béèrè gbogbo tẹ́ ẹ bá fẹ́ béèrè, ẹ kàn tẹ́ sí comment section. Tó bá dẹ̀ jẹ́ wípé phone number bàbá lẹ ní ìdí ni, ẹ̀yin ẹ kàn kọ́ ẹ̀ sí abẹ́ fọ́nrán. Bàbá wà ní sẹpẹ́ fún yín, a máa dà link yín pẹ̀lú bàbá láláìsí wàhálà. Bàbá, ẹ ṣé, ẹ bá mi fún àwọn aráalé ní àdúrà ní gbólóhùn kan ká tó máa lọ.
Yeah, àwọn tó wà nílé, wọn ò ní ìdádúrà jù pé kí wọ́n tẹpá mọ́ṣẹ́. Ó ní ìgbàgbọ́ láìsí iṣẹ́, òkú ni. First Thessalonians 4 láti verse 10 lọ sísàlẹ̀, ó ní ẹni tí ò bá ti fẹ́ ṣiṣẹ́, kó má jẹun. Nígbà táwọn Muslim sọ pé iléyá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn Boko Haram ti lé wa wọlé tẹ́lẹ̀, a ti wọlé. A ṣẹ̀ wá sọ pé iléyá, ilé wo ló tún yá? Ẹni tó lọ sóko tó ń roko látàárọ̀ lọ́ní iléyá. Dẹ́ni iléyá táwọn èèyàn ṣẹ̀ ń ṣe yìí, ẹsẹ̀ náà máa fi rìn láti Nàìjíríà yìí lọ sí Mẹ́kà. Iṣẹ́ ládàá, iṣẹ́ tó gbẹ̀yìn nínú ayé èèyàn. Ṣùgbọ́n àwọn tó jí owó ń sìn wọ́n lọ lẹ́ẹ̀méje láàrin ọ̀sẹ̀, kí náà lọ mú bẹ̀? Ìwà wọn ò dẹ̀ yàtọ̀. Wo àwọn tó bá Buhari ṣiṣẹ́, gbogbo wọn ò lè Fúlàní, gbogbo wọn ò lè pátápátá. Wọ́n jí dẹ̀ǹdẹ̀ owó, wọ́n jẹ́ ká mọ̀ pé a ò lè wọ PSC ní Nàìjíríà. So àwọn tó wà ń lé ni pé wọ́n lajú wọn lẹ̀, wọ́n dẹ̀ jẹ́ kó rí wọn pé, torí pé kò sẹ́ni tó fẹ́ sọ fún un débi bá ń pa òlé kálẹ́lúyà méje pé náà kò sí bó ṣe lè dálẹ̀. Kò dẹ̀ sí pásítọ̀ tẹ́bi ń pa tó máa ní ká tún ṣoore ọ̀fẹ́. Ó là máa ṣe lọ́jọ́ míì ni o, máa ṣe lọ́jọ́ míì. So ẹ̀bẹ̀ mi ni pé kán má wà ogo aláogo, then kán dẹ̀ make sure pé kán mọ irú èèyàn tí àwọn jẹ́, then kán má ṣe kíni, kán má ṣọ̀lẹ. Ó ní ipò ọlá dára o, ipò ọlá, ipò yìí wù wá lọ́pọ̀lọpọ̀, a ṣe máa débẹ̀ o. Ṣùgbọ́n àwa ò ní kọ̀ kó ná wa lówó, a ní kọ̀ kó ná wa ní iṣẹ́. A máa dẹni àtàtà, a máa dẹni táyé wá. Ṣùgbọ́n torí bá ń jọba lọ́la o, a ṣe máa dé. Then oníṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Ẹni tí ò bá ṣiṣẹ́, ó máa jalè. Ìwé kíkọ́ láìsí iṣẹ́ kò pé o, kò pé o.
kò
Irú wọn tó dúró yìí sìn àtàwọn tó wà tó ń wò wá yìí sìn, wọ́n lè jẹ iṣu àtẹ̀yìn kú ní Sátidé. Tó bá béèrè lọ́wọ́ àwọn ọmọ wọn, "How do we get yam, son?" And they pluck it from the air. They brought it from America. How do you get guava? How do you get cucumber? Wọn ò dókorí. Àsìkò wáyé tí ẹ̀ ṣe dáa, àsìkò àwọn tó ń bọ̀ lẹ́yìn yìí, wọ́n fẹ́ gbé bàbá wọn lọ fi ṣe dúnádúná kan tó lè jẹun. Ṣé bọ́n àwọn Fúlàní ti ń hoard ata tó ń fẹ́ kó wẹ̀ kó wọ́n ló wọ́n ti ní store city ńlá tó ń tọ́jú. So wọ́n iye tó tírélà tó bá fẹ́ wá ló fẹ́ kó wá, wọ́n ti ń hoard ẹ̀ nígbà tá a dúró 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 tá a yí padà. Mo ti ń pariwo 13 years ago pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa dáko, ẹ jẹ́ iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa yìí. That's all.
Hooray! Are you looking for a place to buy different snacks at affordable price online? Then, Olaiya Snacks is the place to visit online. We sell quality favorites and legit snacks for your enjoyment. We deliver nationwide. Our products include tiny plantain chips, unripe plantain chips, kokoro egba, spicy kokoro, kilichi, babadudu, chuk-chuk, dunkwa, white coconut candy, indomie chinchin, and many more. DM us at Olaiya Snacks. For further inquiry, please call 0808 625 8945. Olaiya Snacks, your number one favorite and legit snacks.
You are welcome to Celestia Half Hour Televisions.